Abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Èyí tí a ó fi rán ara létí lónìí, òun náà ni nípa Umair bin Wahab bin Khalaf bin Wahab bin Khuzafa bin Jumah al-Qurashi al-Jumahi. Ọ̀gbẹ́ni tá a pẹ́ rí yìí, ó jẹ́ kan náà wọ́n ti ń takò ẹ̀sìn Islam ní Maka. Wọ́n takò ẹ̀sìn Islam gedegbe tó hàn tí ó sírú rẹ̀, ọ̀tá tó hàn inú àwọn tí wọ́n dúró pé ní Islam ò ní lọ nílùú Maka ní Umair. Àwọn rí pé nígbà tá a fẹ́ jagun Badr, òun náà ni wọ́n rán kó lọ rè wádìí nípa mélòó náà mùsùlùmí tí wọ́n fẹ́ jagun yìí. Nígbà tó lọ tó bọ̀, ó sọ fún àwọn mùsùlùmí pé ní wọn ò ní ju 300 lọ, inú kí wọ́n lé kínkín àbí kí wọ́n dín kínkín nínú 300. Ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́, torí ọpọlọ tó lọ́n fún Umair, ọpọlọ tó gbóná, ọpọlọ tó kì í, àlákàrè tó pé, bó ti jẹ́ pé ní kèfìrí ni. Ó wá sọ fún yín pé ní àní pẹ̀ nìkan nù wa, àyàfi tí wọ́n bá pẹ̀ nìkan nù wa. Èyí ń fi hàn pé ní tábà pa mùsùlùmí 300, wọn ó pọ̀ 300 nínú wa. Torí náà nǹkan kò fẹ́ ká jagun. Abu Jahal ó nìkan ló sọ pé ní àfi tá a bá jagun náà, wọ́n sì jagun náà, àwọn mùsùlùmí sì ṣẹ́gun. Ó di ọjọ́ kan, ó lọ rí bá Sufwan. Ó ní tí ìbá ṣe torí gbèsè tó wà lọ́rùn mi àti táwọn àwọn ọmọ mi ó jẹ, ìbá lọ rí pa òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam nílùú Madina. Sufwan ó sọ pé ní ìń san gbèsè rẹ, àwọn aya rẹ àtàwọn ọmọ rẹ wọ́n sì máa jẹ́ ọmọ tó fi dé lọ rí pa. Eléyìí ló fà tó fi lọ sílùú Madina láti pa òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Umar ọmọ Khattab ó ní ẹni àkọ́kọ́ tó rí, ó dì mú, ó gba idà tó wà lọ́wọ́ rẹ̀, ó mú lọ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ ní fi ilẹ̀ àlejò wa ni, kí lọ bá wa? Ó lóun wá rí ọmọ tí wọ́n mú lẹ́rú ni. Òjíṣẹ́ ní lẹ́yìn eléyìí ńkọ́? Ó ní kò sí mọ́. Ó ní ijó àkọ́kọ́ tó parọ́ láyé nù. Òjíṣẹ́ wa fàmọ́dọ̀, ó wá ní ntọ́ wá sí, ntọ́ wá sí. Eléyìí ló fà tó fi gbẹ̀sìn Islam, tó ní ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammad rasulullah. Umar ọmọ Khattab ó nígbà tó fi wọlé, ọ̀tá ni mò ń wò bí ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ìnà Lárúbá ń pè ní khinzir, bí ẹlẹ́dẹ̀ lórí. Ní ìsìn gbogbo Islam, mo nífẹ̀ẹ́ rẹ̀ ju bí mo ṣe nífẹ̀ẹ́ àwọn kan náà ọmọ mi lọ. Eléyìí ni ìfẹ́ tó wà láàrin mùsùlùmí lọ́jọ́ kìíní tí ò sí lónìí. Gbà tó gba Islam tán, ó kẹ́kọ̀ọ́, ó padà lọ sínú Mọ́kà, ó pèpè lórí ìlànà ìsọlọ́run ọba lọ́kan. Eléyìí ló fà tó jẹ́ pé ní ó yẹ ká lè pín iṣẹ́ wa láàrin ara wa, káwọn olówó ṣe ti jẹun pẹ̀lú owó tọ́lọ́run fún wọn, káwọn àfáà ó ṣe tiwọn pẹ̀lú ìmọ̀ tọ́lọ́run fún wọn, káwọn ọ̀dọ́ wa náà gbìyànjú pẹ̀lú ìgbìyànjú agbára tọ́lọ́run fún wọn. Eléyìí ni ó fa ìlọsíwájú. Èyí tá à ń rí lónìí tó yẹ pé náwọn kan ó jáde láti yunifásitì tí wọ́n lọ́pọlọ tó pé tó ò ní ríṣẹ́, tá àwọn àgbà wọn tó tọ́ tó yẹ. Eléyìí kò lè mú lọ síwájú àwọn pàápàá. Inú ọdún tá a gbọ́dọ̀ kọ́ lọ́gbọ́n ni pé ní bó ṣe ó burú tó, téèyàn bá túbá, Ọlọ́run gbà túbá rẹ̀. Ẹni tó fẹ́ kò jíṣẹ́ ńlá Muhammad sallam tó túbá, Ọlọ́run gbà túbá rẹ̀. Nítorí náà nǹkan ẹ má jẹ́ ajá kan, ẹ̀jẹ̀ á ní ròǹgbà tó da sọ́lọ́run ọba kábà túbá kọ́lọ́wọ́n kó má ṣàìgbà ìtúbà ẹnìkọ̀ọ̀kan wa, àmín. We give thanks to Almighty Allah